Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé tẹ̀tí náà fàní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ̀nyín láti ìkànnì BGI TV. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó sì yọ nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ń bójú wo àti yá owó tó tó bílíọ̀nù dọ́là 1 lọ́wọ́ Báńkì Àgbáyé lórí ìdàgbàsókè lórí ètò ọ̀gbìn àti ìrànlọ́wọ́ fún àwọn tó ní ìpèníjà ara. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti kẹ́dùn pẹ̀lú orílẹ̀-èdè Ghana látàrí bí aṣojú orílẹ̀-èdè Ghana sórílẹ̀-èdè Nàìjíríà bí ṣe jáde láyé. Ọwọ́ àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ti bá àwọn afurasí ajíǹkangbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kan èyí tí wọ́n máa ń fara wọn gẹ́gẹ́ bí òní tí ń tọrọ lójú òpópónà ní ìpínlẹ̀ Èkó. Owó àwọn omi tí ń bẹ nínú ọ̀rá èyí tó wọ́n gegere òun náà ló ti fà á kí àwọn èèyàn kí wọ́n máa mumi èyí tí ò dáa jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ajínigbé ti sọ wípé owó tó tó 40 tírílíọ̀nù náírà owó ìtúsílẹ̀ táwọn fẹ́ gbà fáwọn tí wọ́n jí gbé ọ̀hún náà làwọn fẹ́ lò láti fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ò níṣẹ́ lọ́wọ́. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà nínú àìjíròrò rẹ̀ pẹ̀lú Báńkì Àgbáyé ló ti ń gbé ìgbésẹ̀ láti wá sí òpin bí wọ́n ṣe ń fẹ́ yá owó tó tó bílíọ̀nù 1 dọ́là lọ́nà àti ní ìdojúkọ lórí àwọn tí wọ́n ní ìpèníjà ara àti àwọn agbègbè wọn, pẹ̀lú àti ṣe ìdàgbàsókè pẹ̀lú ètò ọ̀gbìn láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà kó gbé wọn sókè sí i. Nínú bíbèrè owó ọ̀hún náà lọ́wọ́ Báńkì Àgbáyé ilé wa láti lè fi wá ìyanjú sí gbogbo àwọn ìdojúkọ yìí ni wọ́n ṣe àlàkalẹ̀ rẹ̀ wípé 500 mílíọ̀nù dọ́là yóò wà fún àwọn tí wọ́n ní ìpèníjà ara àti àwọn agbègbè tí wọ́n wà, tí 500 mílíọ̀nù dọ́là ó lé ní 50 yóò wà fún ètò ọ̀gbìn àti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà. Púpọ̀ nínú àwọn owó tí wọ́n fẹ́ yá wọ̀nyí òun náà ni láti lè fi dojúkọ gbogbo àwọn ìpèníjà èyí tí ìṣèjọba àná, ìṣèjọba Muhammadu Buhari, èyí tí ó kó sílẹ̀ tí ìṣèjọba òní tó jogún bá lọ́wọ́ ìṣèjọba àná. Orílẹ̀-èdè Nàìjíríà ti kẹ́dùn lọ́jọ́ Àìkú Sunday níbi tí wọ́n ti sún ìkẹ́dùn wọn sí orílẹ̀-èdè Ghana, níbi tí ẹni tó jẹ́ aṣojú orílẹ̀-èdè Ghana sórílẹ̀-èdè Nàìjíríà, Rasheed Bawa, tó jáde láyé. Rasheed Bawa náà ní àkọsílẹ̀ wà wípé ó jáde láyé nílùú Àbújá lọ́jọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tó kọjá lẹ́yìn àìsàn ráńpẹ́ kan. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà nínú àtẹ̀jáde lọ́tọ́ tọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ fún alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè, Francisca Omayuli, tó jáde wá wípé olóògbé Bawa òun náà ni ó jẹ́ ló jẹ́ àdánù ńlá tí orílẹ̀-èdè Ghana tí ó pàdánù rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé olóògbé Rasheed Bawa tó jẹ́ aṣojú orílẹ̀-èdè Ghana sórílẹ̀-èdè Nàìjíríà ló jáde láyé lọ́jọ́bọ̀ Thursday ọjọ́ 14 oṣù kẹta ọdún 2024. Àwọn ògbóǹtarìgì alọ́nilọ́wọ́gbà tí wọ́n fi ojú òpópónà inú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ṣe àsìkò ibi iṣẹ́ wọn, èyí tí orúkọ kìíní ń jẹ́ Olúmídé Ọládìjì tí ìkejì ń jẹ́ Ọlálékan Ibrahim, lọ́wọ́ ti tó báyìí ní agbègbè Agúngì Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ ìpè ìṣẹ̀lẹ̀ òun náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ 15 oṣù kẹta ọdún tí a wà nínú rẹ̀ yìí níbi nǹkan bíi aago 7:30 àṣálẹ́. Àwọn ọlọ́pàá báwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé wọ́n rọ́wọ́ tó àwọn afurasí ọ̀hún lásìkò tí wọ́n ṣe ìkọlù sí ìkan nínú àwọn tí ó ń wakọ̀ rẹ̀ níbi tí wọ́n ti ń tọrọ owó lọ́wọ́ rẹ̀, tí wọ́n sì fi ọgbọ́n jìbìtì àti ọgbọ́n olè gba ẹ̀gbà ọrùn rẹ̀ àti àwọn fóònù ìléwọ́ rẹ̀ kí ọ̀rọ̀ náà tó tó ọtí àwọn ọlọ́pàá tó wà ní agbègbè ọ̀hún ní ìkóríta Jákàndé kí ọwọ́ tó bá Olúmídé Ọládìjì Àti Ọlálékan Ibrahim. Látàrí wíwọ́n gegere eléyìí tí àwọn omi inú ọ̀rá lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó wọ́n gegere sí èyí náà ló ti fi àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà sínú ìlà ìlò, èyí tó fi mú kí wọ́n máa mu omi tó ní ẹ̀gbin nínú, èyí tó lè fi fà á láti lè ní àrùn onígbá méjì. Bí ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, òun náà ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wà nínú ìnira àti rí jíjẹ àti mímu. Ní kò pẹ́ kò pẹ́ yìí, òun náà ni àwọn tí wọ́n ta omi inú ọ̀rá tí wọ́n sì fi owó kún owó ọ̀hún náà. Ìròyìn ti wá fìdí ẹ̀ múlẹ̀ látàrí àwọn àrùn onígbá méjì tí ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ wípé tó ń pọ̀ sí i, òun náà ni ó ti fà á látàrí bí owó ọ̀hún bó ṣe wọ́n gegere sí i. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ta omi inú ọ̀rá ọ̀hún náà ní ₦5, nígbà tó di ọdún 2000 náà ló wọ ₦10 tí ó fi gbé wọ̀n sí tó fi wá wọ ₦50 ní ẹyọ kan, tí wọ́n sì ń ta ike rẹ̀ ní ₦200. Ní ìtẹ̀síwájú ìròyìn wa, àwọn tí wọ́n ṣe ìkọlù sí yún àwọn ajínigbé léè tí wọ́n ti ṣe ìkọlù sáwọn agbègbè kan ní ìpínlẹ̀ Kaduna ṣíájú tẹ́lẹ̀ rí, òun náà ni àwọn tí wọ́n jí àwọn bíi 16 kan gbé ní agbègbè Gíọ́ní ní ìjọba ìbílẹ̀ Gora ní ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní béèrè owó tó tó 40 tírílíọ̀nù náírà, tí wọ́n sì sọ pé 40 tírílíọ̀nù náírà tí àwọn ń béèrè fún yìí, òun náà ni àwọn fẹ́ lò láti lè fi jẹ́ kí ìdẹ̀rùn kó bá àwọn agbègbè náà, láti lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn tí àwọn jí gbé àti àwọn èèyàn tí wọ́n níṣẹ́ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá ò bá gbàgbé, John Yusuf tó jẹ́ olórí abúlé ọ̀hún ilé tí wọ́n ṣe ìkọlù sí ni wọ́n ti pè lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ tí wọ́n ti ń béèrè 40 tírílíọ̀nù náírà, ọkọ̀ bọ̀gìnì 11 àti alùpùpù 50 ó dín ní 200. Ní ìtẹ̀síwájú bí wọ́n ṣe ń béèrè owó ọ̀hún náà ni wọ́n sì ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún olórí abúlé náà wípé 40 tírílíọ̀nù náírà yìí, òun náà ni àwọn fẹ́ lò láti lè máa fi ṣe ìrónilágbára fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ní ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá tí ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ ní olórí abúlé náà ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ètò òṣùnà ti tọdún 2024 tàbí orílẹ̀-èdè Nàìjíríà gan kò ṣe ètò òṣùnà 40 tírílíọ̀nù náírà, bí àwọn bá sì gbálégbàtà débi pé wọ́n ta odindi abúlé náà, àwọn ò lè rí 40 tírílíọ̀nù náírà. Ẹ̀yin ará, kí ń dùn púpọ̀ sókè báyìí náà ní ọbẹ̀ ògì. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní ju bẹ́ẹ̀ lọ fún ti ọ̀sán òní yìí, ṣùgbọ́n ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú sí i àti ètò wa lọ́lọ́kanòjọ̀kan láti máa kàn sí wa lójú àwọn òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó Instagram gbàgede ìmọ̀_22. Yóò ṣe ṣe kí a tún máa lọ ẹ̀já gbọ́ kókó onú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ń gbójú àti gba owó tó tó bílíọ̀nù náírà, bílíọ̀nù dọ́là ẹyọ kan látọwọ́ Báńkì Àgbáyé láti lè fi gbọ́ ọ̀rọ̀ àwọn tí wọ́n ní ìpèníjà ara àti ohun ọ̀gbìn. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti dáwọ́ ìkẹ́dùn pẹ̀lú orílẹ̀-èdè Ghana bí ẹni tó jẹ́ aṣojú orílẹ̀-èdè Ghana sí orílẹ̀-èdè wa Nàìjíríà bá wa bó ṣe jáde láyé nílùú Àbújá. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti rọ́wọ́ tó àwọn afurasí adigunjalè èyí tí wọ́n máa ń jalè lójú òpópónà nínú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó. Látàrí owó omi inú ọ̀rá èyí tó wọ́n ló ní gegere sí ní gbogbo ìgbà, èyí ló ti ń fi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sínú àrùn onígbá méjì. Àwọn agbésùmọ̀mí tí wọ́n jí àwọn èèyàn kan gbé ní agbègbè ìpínlẹ̀ Kaduna tí wọ́n ti ń béèrè fún 40 tírílíọ̀nù náírà ni wọ́n ti pè fún wípé owó ọ̀hún náà làwọn fẹ́ fi ṣe ìrónilágbára fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyèlẹ́kàn ló ti mú ìròyìn náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń gbọ́ wá, ẹ̀ máa yáṣẹ́ o.
Audio Jungle.